Ọmọlọ́lá tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ tí ń sọ fún ẹ̀gbọ́n rẹ̀ nínú ìdáná. Ẹ ṣeun bí ẹ ṣe ń bá wa bọ̀, apá kẹrin rèé o, ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Ọmọlọ́lá sọ fún ẹ̀gbọ́n rẹ̀ wípé ìyá Ṣẹ̀san sọ fún ìyá mi wípé àbúrò ìyá òun tí òun fi àwòrán ẹ̀yin àti ìyàwó yín ránṣẹ́ sí nílùú ọba sọ wípé arábìnrin táwọn rí nínú fọ́tò ìjọ ẹni mímọ̀ fáwọn gan-an, wípé lásìkò kan táwọn ṣì wà nílùú Èkó gẹ́gẹ́ bí dàrẹ́tọ̀ ilé ìwòsàn àdáni kan, pé arábìnrin kan wá ṣẹ́ oyún ní àsìkò náà, tó sì jẹ́ wípé ilé ọmọ rẹ̀ ti bàjẹ́ kó tó di pé ó délé ìwòsàn àwọn. Màámi wá dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀ wípé ẹ̀ẹ́n, báwo nìyẹn ṣe wá ní í ṣe pẹ̀lú ìyàwó ọmọ mi? Ìyá Ṣẹ̀san wá dáhùn wípé àbúrò ìyá mi ní arábìnrin táwọn ń wò nínú fọ́tò pẹ̀lú yín, ẹ̀yin àtìyàwó yín yẹn ni o. Ah ah, Adéyẹmí ní ọ̀rọ̀ yóò fẹ́ yé mi mọ́, ó ṣe máa jẹ́ ìyàwó tèmi? Obìnrin ò lè ní nǹkan bẹ́ẹ̀ yẹn lára kó má sọ fọ́kọ ẹ̀ náà. Àyèrò ìrẹ̀rẹ̀ bí yóò jọ ìyàwó mi ni pé ah, kí ló ń kú ń sọ yìí pàápàá ní Adéyẹmí dáhùn. Adéyẹmí béèrè lọ́wọ́ Ọmọlọ́lá wípé kí wàá ní màámi sọ ńgbà tí ìyá Ṣẹ̀san sọ ọ̀rọ̀ báyìí. Ọmọlọ́lá ní màámi dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀ pé kò lè jẹ́ ìyàwó ọmọ tèmi, bóyá wọ́n jọra wọn ni, pé ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn mú màámi lẹ́mìí díẹ̀ torí mo rí ojú wọn ńgbà tí ìyá Ṣẹ̀san lọ tán wípé wọ́n ń ronú sí nǹkan kan, ṣùgbọ́n wọn ò bá mi sọ o, ẹ má sọ nǹkan kan, mi kàn ní sọ fún yín ni o. Adéyẹmí ní gbàgbé ẹ̀jà rẹ̀, ó ṣe ó ṣe ó ṣe, ṣùgbọ́n kò lè jẹ́ ìyàwó tèmi. Báyìí ní Adéyẹmí ṣe kúrò nílé ìdáná, ó bọ́ sí pálọ̀, ó fún ìyá rẹ̀ ní 40,000, ó sì fún àbúrò rẹ̀ ní 15,000. Ó kí wọn pé ó dàbọ̀, àwọn méjì juwọ́ sí, ó sì bọ́ sọ́nà. Nígbà tí Adéyẹmí rìn ìrìn ìṣẹ́jú 10, ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ sí ní fẹ́ wá sí ọpọlọ rẹ̀. Á tún gbọ́kàn kúrò ńbẹ̀, á tún fẹ́ wá. Ń kò dáàrin kan tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ wà, Adéyẹmí ló bẹ̀rẹ̀ sí ní ronú pé tọ́rọ̀ yìí bá wá jẹ́ òótọ́, kí ló máa ṣẹlẹ̀? Ẹ̀mí yẹn ti sọ fún yín pé láéláé kò lè jó òótọ́. Obìnrin á ṣe wá sọ orú nǹkan báyìí tí yóò wá dákẹ́, òun náà ní kò lè jó òótọ́. Ibi tó ti ń rò ó pé ah, tó bá lọ jó òótọ́ àbí kó má jó òótọ́ ní ìpè Tẹ́ní wọlé, ìyàwó rẹ̀. Adéyẹmí wo orí fóònù, ó rí pé Tẹ́ní ni. Ó pòṣé gbé fóònù náà sílẹ̀. Tẹ́ní pè lẹ́ẹ̀kejì, ó pè lẹ́ẹ̀kẹta, Adéyẹmí ò gbé fóònù. Ọ̀rọ̀ yóò yé Tẹ́ní. Tẹ́ní bẹ̀rẹ̀ sí ní dààmú wípé kí ló lè ṣẹlẹ̀ tọkọ mi ò gbé fóònù? Ta ni mo fẹ́ pè báyìí? Àbí kí n pàbúrò ọkọ mi? Àbí kí n pè yọ ọkọ mi ni? Àbó sì wà nìbàdàn ni? Gbogbo àwọn èrò wọ̀nyí ló ń lọ lórí Tẹ́ní. Lẹ́sẹ̀kẹsẹ̀ Tẹ́ní mú fóònù, ó pe àbúrò ọkọ rẹ̀. Fóònù yẹn dún lẹ́ẹ̀kọ́kọ́, Ọmọlọ́lá ò gbé. Ẹlẹ́ẹ̀kejì, fóònù náà lọ mọ́. Ha! Báyìí ni Tẹ́ní ṣe pe ìyá ọkọ rẹ̀ léyìí tí ò tiẹ̀ fẹ́ pè tẹ́lẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí màmá gbé fóònù, àkọ́kọ́ tí Tẹ́ní kọ́kọ́ sọ náà ni, ẹ má bínú mà, ẹ jọ̀ọ́ màmá, ẹ rọra mà, ẹ kúrọ̀lẹ́ mà, ẹ jọ̀ọ́ màmá, ní ìbéèrè ni, ṣé ọkọ mi sì ń bẹ nìbàdàn? Tó bá yẹ kí òun ló máa sùn sí kọ́kọ́ mi lè balẹ̀ náà nítorí mo ti pè wọ́n bí ẹ̀ẹ̀mẹ́ta tí wọ́n ò gbé fóònù. Màmá kọ́kọ́ dákẹ́ bí ìṣẹ́jú àyá 2. Lẹ́yìn náà màmá ní, ìwọ lè pe fóònù mi láti béèrè ọkọ rẹ, ṣùgbọ́n o láti ní dá pé ó pè mí láàárọ̀ yìí kó ní má bínú àná, àló ò lẹ́kọ̀ọ́. Ah! Ara Tẹ́ní sẹ́ gìrìgì, kò mọ ohun tó lè sọ, ló bá sáré ṣe, ẹ má bínú mà, ẹ má bínú mà. Ohun tí màmá sọ lẹ́yìn náà, ó fẹ́ mọ ibi tọ́kọ rẹ wà àbí? Pe nọ́mbà rẹ̀. Báyìí màmá sì pa fóònù. Ha! Tẹ́ní tún mú fóònù, ó tún pe ọkọ rẹ̀, ọkọ rẹ̀ gbé. Ní ìlú Ìbàdàn lọ́dọ̀ màmá Adéyẹmí, màmá Adéyẹmí mú fóònù lẹ́sẹ̀kẹsẹ̀ tóun àti ìyàwó ọmọ rẹ̀ ti sọ̀rọ̀. Ó pe ọmọ rẹ̀, ẹ lé ọkọ mi. Lẹ́sẹ̀kẹsẹ̀ ládéyẹmí gbé. Báwo ni, níbo ló ti dé? Ọmọ rẹ̀ ní láàárín 30 ìṣẹ́jú màá délé. Ó ní ó da, ọkọ mi wá gúnlẹ̀ láyọ̀. Aya rẹ̀ pè mí o, ṣùgbọ́n gbò kú díẹ̀ kíkọ́ ló ń kú mi ìgbọ́n ohun tí ń wí mọ́. Adéyẹmí ní kò burú. Ó kù díẹ̀ kí Adéyẹmí délé ní rò ó lọ sọ́tún, rò ó lọ sósì. Ó jà padà délé. Bó ṣe ń délé báyìí, ah, Tẹ́ní ṣàkíyèsí pé ọkọ̀ kan ti wọnú ọgbà. Ó sáré yọjú lójú wíńdò, ó rí i pé ọkọ òun ni. Inú rẹ̀ dùn, ó sáré pìtìpìtì lọ sí ẹnu ọ̀nà, ó ṣílẹ̀kùn, ó ga ọwọ́ rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ká mọ́ra wọn ní gbogbo ìgbà tí wọ́n bá jáde tàbí tí ọkọ rẹ̀ bá wọlé. Ìyàlẹ́nu ló jẹ́ fún Tẹ́ní o bí ọkọ rẹ̀ ṣe kàn ṣe wọlé láì tiẹ̀ dì mọ́ tàbí kó tiẹ̀ dún pínpín, ó sì wọnú ilé lọ tààràtà. Tẹ́ní dúró wò pé kí ló lè ṣẹlẹ̀, kí ló dé? Bó ṣe ń sọ̀rọ̀ pé adé mi, ṣé kò sí, kí ló dé? Adéyẹmí ò dáhùn. Ó bọ́ sí balùwẹ̀, ó wẹ̀, ó bọ́ sórí ibùsùn. Ah ah, Tẹ́ní tún lọ bá ọkọ mi, ó dáa, ẹ wá jẹun, àbí mọ́tò tẹ wà lọ́nà ló jẹ́ kó rẹ̀ yín ni? Gbogbo òbéèrè pátá tí Tẹ́ní ń béèrè, kò sí kan bẹ́ẹ̀ báyìí tí Adéyẹmí dáhùn. Orí ìrònú ni Tẹ́ní wà títí tí aago 2 òru fi lù. Ó tún mú fóònù, ó fi àtẹ̀jíṣẹ́ aládùn ránṣẹ́ sí ọkọ rẹ̀ wípé kí ló ń ṣẹlẹ̀ ọkọ mi, kí ló dé ganan? Kò dá lóhùn o, pẹ̀lú pé Adéyẹmí ò tí ì sùn títí di bí nǹkan bíi aago 12. Ó ń tẹ fóònù. Eléyìí jẹ́ kí ọkàn Tẹ́ní dàrú. Ńgbò di àárọ̀ ọjọ́ kejì, gẹ́gẹ́ bí obìnrin tí ò sùn dáadáa, tó jẹ́ pé ìrònú ló bá sùn, ìrònú ló bá jí, ó dáná fún ọkọ rẹ̀, ó tún sáré pe ọkọ rẹ̀, ó nawọ́ sí oúnjẹ tó gbé sórí tábìlì wípé, "Baálé mi, ẹ wá jẹun, ṣé kò sí? Kí ló ń ṣẹlẹ̀ gangan?" Kàkà kí Adéyẹmí dá a lóhùn, ó mírí, ó sì gbé báàgì rẹ̀, ó sì jáde. Hey, kí ló ṣẹlẹ̀ lẹ́yìn tí Adéyẹmí lọ ibi iṣẹ́? Ẹ ṣeun tẹ̀ ń bá wa bọ̀, ẹ bá wa tẹ̀síwájú sí apá Ẹ ṣé o bí ẹ ṣe ń love, tẹ̀ ń like, tẹ̀ ń share.
karùn-ún.
Ẹ wá dákun, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń bá wa bá ètò yín bọ̀, ẹ ṣe oore kan fún wa, ẹ bá wa máa comment, kẹ́ máa tẹ like. Ọ̀rọ̀ yóò ní dojúrú, kẹ́ ẹ sì mọ share, kẹ́ bá wa subscribe sábàlá yìí. Ayọ̀ yín ò ní dìbàjẹ́, ohun tó ń dùn mọ́ yín nínú ò ní pa yín lẹ́kún. Ẹ ṣé.